Hey guys, good evening, welcome back to my channel. How are you guys doing? Happy New Year. Okay, you guys, in today's video I am going to be showing you guys what I cooked for my family for dinner. I actually cooked like 4 foods in one. You guys are going to be seeing it. I already filmed the recipe. I'm just here to do the introduction because I realized when I was editing it that I didn't even like do any introduction. I just jumped into like cooking. So I'm here to do the introduction. If you're new to my channel, my name is Abby and I post cooking videos on here, which is just cooking, basically cook with me videos. Sorry about the noise. My neighbors are like hitting something on the wall. I don't know what it is, but I'm sorry about the noise. So I'm gonna be showing you guys what I cook for my family for dinner. I post cooking videos on this channel, cook with me, cook and clean, sometimes clean with me. So please make sure you subscribe. And I also have like a family channel that includes me and my family. It's just vlog channel. If you're not following me on there, please go follow me on my family channel. It's called Abby and Family. You're going to love it, honestly. You're going to love me and my family. It's so, we have beautiful family. And yeah, so go follow me on there. And if you're coming from my family channel, you're welcome. You already know how much love I have for you guys. Thank you for clicking to watch. Thank you for coming here. And yeah, with that being said, let's get right into this cooking. Okay, so I'm gonna start here by showing you guys the beans that I'm using. I'm using the honey beans. It's always what I use. I love honey beans. It's naturally sweet. And I have this much here. So I don't like to wash my beans first because I parboil, I throw out the water, so there's no point in washing it first. So I'm just gonna throw in the water. It's gonna be parboiling for about 15 minutes, and I'll throw out the water and I'll add another water and I'll show you the rest. So that's where I'm starting my cooking today. I'm also going to be cooking some chicken, and this is hard chicken. And usually I will parboil my chicken and throw out the water, but I've really washed this chicken very, very well with lime and vinegar, so I don't have to like parboil it. So I'm just going to add my seasoning and my onions. So the seasoning that I'm using is, I'm using some Maggi, salt, onions, crayfish, and thyme and curry. That's all I'm going to be using, and I'm going to be adding some water into it so it can cook well.
Ọ̀rẹ́ tó ń rokú ọ̀rẹ́, irú obìnrin tó ń wù mí, òun gangan ló ń wọ ọ̀rẹ́. Kàkà kábí ṣe sọnù ẹ̀ kú, lọ̀rẹ́ bá tún rojọ́ mi kiri. Àríkúyẹrí tọ́ mọ́rù la fàwọ́dá, bí n bá dúró èyí lè pani la ṣe sọ pé.
I've showed this in my videos so many times. It's just a regular sieve basket that I got from dollar store, like $4. And a lot of you guys asked me if I can link it down. I don't know if I can find this on Amazon. I'll link it down for you guys. But yeah, I'm going to be sieving my beans now.
Síra wọn lórí ọ̀rọ̀ tí ó tó nǹkan kan. Ọ̀rẹ́ kẹta wá lọ ta kété dúró, kàrà kó gbà wọn tún bẹ̀ ṣe. Ó ní tòun tóun lẹ́rù ṣòyẹ kó rí bẹ́ẹ̀. Aya tó ń bọ́kọ̀ ọjà tó ń bọ́kọ̀ bínú tó wá torí ẹ̀yìn àlè o. Ó ní ìránṣẹ́ ìrí àkànni. Ọmọọṣẹ́ tó ń jọ̀gá ẹ̀ máyé tó ń fẹnu bà ọ̀gá ẹ̀ jẹ́. Àṣepamọ́ ló wà o. Ìran mẹ́ta tí mo kà sílẹ̀ yìí o. Ṣerú wọn ṣe gbẹ́kẹ̀lé la ṣe sọ pé. Àti bá wọn ṣe o. Àsàlámù aláìkùm o. Àsàlámù aláìkùm o. Ọ̀rọ̀ kan ni mo mú tọ̀ yín wá.
The beans here, this water should be enough to cook it down. Right now I'm going to add salt, and it's all I'm going to add to this because it's already sweet beans. So I'm going to add my salt now.
A ti ṣe èyí sí ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn o. Tó ń gùn ní lọ́fà tó ń tọwọ́ báṣọ torí mọ́tò.
Okay, so I am going to be moving on to my pepper, and the pepper I'm going to be using is bell pepper and some tomatoes. I am going to be Blending the whole thing. I'm still going to add a few squash pepper in there.
Ọ̀rẹ́ kan ni mo yàn láàyò, ọ̀rẹ́ kan ni mo yàn láàyò. Ọ̀rẹ́ tí mo wí ní ìwà o, ìwà ire tí mo mú ní ọ̀rẹ́. Oríṣiríṣi ọ̀rẹ́ ló fà wá. Ṣùgbọ́n lẹ́yìn wá ọ̀rọ̀ o, mo rí páwọn ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ tó jẹ́ kò rí kò sùn tiwọn, tí wọ́n ń fọ̀rọ̀ lọ yàtọ̀ sáyé lóyún. Mo wá rántí òwe àgbà o. Ìwájọ̀wá ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ elénìí ní tó rójú mi fẹ́ràn mi, bójú bá yẹjú wa bú mi lẹ́yìn mi o. Ọ̀rẹ́ tí ò ní àṣírí tó ń purọ́ gba yìí kíyèsí. Ẹ̀tẹ́ ń bọ̀ lẹ́yìn ọ̀rọ̀ o la ṣe sọ pé àti bá wọn ṣe o, èmi ò bá wọn ṣe mọ́. Rẹ tí a mú mọ̀ ọ̀nà o, tó padà wá mọ̀ ya ọ̀ṣọ́jọ̀ṣọ́. Ó gbàgbé pọ̀nà tí a bá báwọ̀ gbọ́ tó dí, a kì í bẹ́gi dínà yẹn. Àkàbà tí a bá gòkè o, a kì í dókè tí dànù o. Torí àti bọ́ọ̀lẹ̀ fẹ́ni pé lórí, àbùjọ sí lọ́rùn ọ̀pẹ. Àwòdì tó fò lókè yìí o, tóró para lórí òun. Àṣebàjẹ́ ṣe bí tòun làwa ń wí, tó bá bá yín ẹ tún bẹ́ẹ̀ ṣe. Ọ̀rẹ́ tí ò gbẹ́kẹ̀lé, tó ní oníṣòwò bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀, ìwọ ló kíyèsí. Ó ti padà lẹ́yìn yẹ tipẹ́tipẹ́, ayọ́kẹ́lẹ́ bani láyọ̀ jẹ́ lórúkọ wọn. Àti bá wọn ṣe, a ò bá wọn ṣe mọ́ o. Ọ̀sà ló fà sábà bí o. Wàláhì.
Okay, you guys saw when I added garlic and ginger into my peppers. I always like to do that. And I'm going to be cooking this down now because I want it to dry off water. Thing was, I like to add ginger and garlic into it because it gives it extra flavor. It just boosts the flavor of the whole thing together. Sorry, it's getting blurry over here. So yeah, that's why I like to add garlic and ginger. You don't have to add it. And I like to let my peppers dry off water before I add the meat into it. It tastes better when the water dry off. Okay, you guys, so my chicken is ready. I am going to be taking it out. I'm actually going to take out the water too, the broth, because I'm going to use it to cook the chicken. I'm not going to be frying this today because there's no need to fry it. I don't feel like to fry it, so I'm not going to fry it. Usually I like to fry my chicken, but I don't feel like to fry it today. So I'm going to start cooking my stew now. I'm just adding some oil. I have a leftover tomato paste that I'm going to be adding into it. Literally, this is what I want. So like the amount that I want, I am going to add the tomato paste in the oil.
Ọlọ́run dákun má fọmọ dààmú mi, dúró tì mí Ọlọ́run má fi mí sílẹ̀. Àìsí ẹlẹ́yìn mi kò sí ohun mo lè ṣe Ọlọ́run. Mo fara tì ẹ́ o. Àìsí ẹlẹ́yìn mi kò sí ohun mo lè ṣe. Ìyà jẹ mí mo jẹyà abẹ́ orí nǹkan. Ọlọ́run tó sọ̀yà dọ́là ni mo dúpẹ́ fún. Bí o ṣe ní dojúdélé ọ̀dọ́ rẹ̀, tóró ti bí ohun tó fẹ́ bí ayé lóyún.
I'm going to allow this to cook for about 5 minutes, and I'll be adding my spices and other ingredients. Okay, I want to show you guys my beans. I put it on simmer because it's still a little hard. Like it should be, it's fine by now, but I want it to be a little more soft. I'll turn off the stove in next probably 6 minutes. So, but this is what my beans is looking like. It's just simmering now and it's perfect. We're gonna be eating this on the side. Yeah, I have water on for my rice, so I'm gonna be cooking my rice now. I just want the water to boil up and I'll add my rice into it.
Okay, so I'm just checking my sauce now, my stew rather, and I'm going to be adding the spicy into it. So I'm using crayfish, just adding some crayfish into it. I'm gonna use all of this crayfish because I love the smell of crayfish in my food. Add a little bit of Maggi. I didn't add too much because I still have the broth from the chicken and the chicken itself. And I'm going to be adding my chicken. I'm just throwing everything into it like that.
Àtàmọ́ àbámọ̀ ò sínú àṣà mi tó bá jakọ lójú ẹni
I'm gonna let this cook together. Sorry guys, I'm gonna let this cook together. I'm going to be adding my rice in my boiling water.
Àìsí ẹlẹ́yìn mi kò sí ohun mo lè ṣe. Mo fara tì ẹ́ o, mo fara tì ẹ́ ni mo lè ṣe nǹkan o, kò sí ohun mo lè ṣe. Ọlọ́run gbé mi lẹ́tọ̀ ogun onílára, onílára òbí kíta kò sọ́ọ́dọ̀rù. Kígẹ́ ọ̀la owó lulẹ̀ láì ṣàìsàn.
Okay, you guys, I want to show you guys the stew. This is the stew. This is what it looks like. I boiled some eggs, throw it in there to give it more color. I don't know. And I made some plantain and I made some beans, you guys. So proud of myself. Made some rice. And yeah, that is everything I made. Super delicious. I can't wait to have dinner. I hope you guys enjoyed today's video. If you do, give me a thumbs up and subscribe to my channel. Please subscribe to my channel and thumbs up. I love you guys so much, and I will catch you guys in my next video. Bye guys.
Àsúní Mùsùlùmí tí àbòsí ò dá, àbòsí tẹ́ ẹ ṣe títí tẹrù dégún. Àfáà tó yẹ kó jẹyàn Ọlọ́run lẹ́ ń ṣe wá sí wa ń tún sùkárà. Tẹ̀síkírù táwọn aya ń lò fọ́kàn wọn.